Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ má bínú. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ń ta ṣẹ̀gẹ̀rẹ̀. Mo dẹ̀ máa ní respect fún gbogbo nǹkan tíyàn bá believe dé lórí. Bí èmi ò bá tiẹ̀ wá ní religion kankan, kò wá mí pé kí n wá tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin oníṣẹ̀ṣe, tí bá ti dárúkọ èṣù nínú submission mi, mi ò refer sí. Ó yẹ kẹ́ mọ̀ pé èèyàn ṣẹ̀ ń lajú díẹ̀ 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 nípa kéèyàn máa differentiate èṣù from Shaitan or Satan or ẹ̀hẹ́n. Ṣó ti yé yín? Ẹ má bínú. Mo kọ èṣù tí mo dárúkọ pé òun ni èṣù àwọn òjíṣẹ́ Ọlọ́run. In fact, ẹ̀yin gan tẹjọ́ oníṣẹ̀ṣe, òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà. So tí bá sọ gbogbo òjíṣẹ́ Ọlọ́run ni mo mí pé bóyá òjíṣẹ́ Ọlọ́run nílànà Kìrìsìtẹ́nì àbí nílànà Mùsùlùmí nìkan. Even nínú òṣìṣẹ́ òjíṣẹ́ nínú ìlànà traditional, nínú ìlànà ìṣẹ̀ṣe, àwọn òjíṣẹ́ Ọlọ́run náà wà ń bẹ̀. So tí bá dárúkọ èṣù, ẹ má bínú. Ṣetán ni mo mean, Satan ni mo mean. Kì í ṣe pé bóyá nípa ìṣẹ̀ṣe, mi tó ṣe bẹ́ẹ̀. So ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ọmọ yín náà ni mí, kò síbi tẹ́ ẹ máa tì mí sí, mi kọjá àyè mi, ẹ má bínú.